Everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
I have to be fast about what I want to do because I'm going out. I'm busy today. Let's see. Okay, sorry, no, oúnjẹ tí mo fẹ́ jẹ ni. Ẹ má bínú o. Ìmọ̀ bínú o. Ẹ̀yin tèmi, ṣé wà? Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà? News ni o. Ìròyìn ní ṣókí. Torí mo fẹ́ jáde bọ̀, mi ò fẹ́ ṣaláì má sọ fún yín. Gẹ́gẹ́ bí ìlérí tí mo ṣe fún wa wípé gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀, àwọn kan wà náà tí a lè má sọ síta fún ìdí kan tàbí òmíì, ṣùgbọ́n àwọn míì wà tá a máa jẹ́ kí ẹ mọ̀ fún ìdí kan tàbí òmíì. Mọ́mí Ọlátúnní Olóyè Olúwa, ṣé ẹ wà? Ẹ káàárọ̀ níbi tí mo wà yìí o. In fact, mo ń prepare breakfast mi ni. Mọ́mí Ọláyínká Ọlọ́wẹ̀, Mọ́mí Ọlálérè Olúwa Ọláwọyìn, ṣé ẹ wà? Ìgbà tí mo ń kí ẹ̀yin èèyàn wa pé ẹ káàbọ̀ sórí ìkànnì tá a wà yìí, ẹ má bínú wípé ilé ìdáná la wà tá a ní káwa náà wà nǹkan fi sẹ́nu. So mo lè máa lọ kí n máa bọ̀, òun ló jẹ́ kí n gbé sí àwòrán àwọn tí a fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ wọn láàárọ̀ yìí. Mo kí gbogbo wa pé a kú ojúmọ́, ojúmọ́ ire náà ni ó máa mọ́ wa láṣẹ Ọlọ́run Elédùmarè. Onítìrí ọjọ́ ajé mìíràn, mo gbà ládùúrà pé ajé ajé yìí gbogbo aláàrá jẹun láṣẹ Ọlọ́run Elédùmarè. A ó lówó lápò, a ó ní lọ́wọ́, a ò ní ní lọ́rùn o lágbára Ọlọ́run. A ó rówó ná, a rájé, a rí ajé pè ránṣẹ́ láṣẹ Ọlọ́run Elédùmarè. A ò ní ṣẹrú ajé, a ò ní ṣẹrú owó. Ọ̀pọ̀ rẹ̀ láwàá ṣe láyé. Nígbà tí mo kí ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n, ẹ̀yin àbúrò, ẹ̀yin tèmi, mo lẹ́mi ìyá alájẹ yín náà rèé mọ nǹkan bá bọ̀ ọ̀rọ̀ èmi àmọ́ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ̀rọ̀ tèmi. Ṣé wàá rẹni ọ̀rọ̀ bíbá tábà lónìí, ẹ sọ fún onítọ̀hún kó má fi ṣe ìbínú o, ṣùgbọ́n kó lọ rè tún bẹ̀ ṣe ní. Nígbà tí mo gbójú ayọ̀ sókè tí mo gbọ́ ẹ̀yin olólùfẹ́ mi lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti ní àgbàlagbà, mo gbà ládùúrà pé ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, ah, Ọlọ́run ò, mo mọ̀ mọ́ rí o. Èṣù onípa náà ìfẹ́ ó gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, èṣù onípa náà fẹ́ wá o lórúkọ Jésù. Iná ọ̀fẹ́ wa tó sì ń jò iwájú ni ó mọ̀ jò lọ, kò ní rẹ̀yìn. Ẹnikẹ́ni tó wá sọ pé òun fẹ́ da àjọ wa ẹ̀rú, ìpéjọpọ̀ wa, sísá mi mọ́mí Abọ́sẹ̀dé Táíwò, God bless you, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹni tó bá sọ pé òun fẹ́ da àpéjọpọ̀ wa ẹ̀rú, òun fẹ́ dànù, Ọlọ́run Elédùmarè á bá wa kọjú ìjà sí i, torí àwọn ò ní bá tèèyàn jẹ́ ní àyín, àwọn ò ní lọ́wọ́ nínú ìwà àbàjẹ́, àwọn ò ní pàdé àpòpọ̀ mẹ́nìkan láti bà ayé ẹnìkan jẹ́. Bó ṣe wà nìyẹn. Lórí ọ̀rọ̀ tó wà lórí afẹ́fẹ́ tó jẹ́ pé bó ṣe ń lọ náà là ń tẹ̀lé lórí ìkànnì tá a wà yìí, lórí Blue App tá a wà yìí, mo ní ní Ìyálájé Courtroom Show tẹ́ ẹ wà yìí, tẹ́ ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀yin màmá, ẹ̀yin bàbá, ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti pè mí. Kódà mo lè sọ fún yín pé mo ṣe ń tan fóònù mi ni, mo ṣe ń charge ẹ̀ ni. Mi ò fojú pa yín rẹ́, mi ò láfojú di yín. Ẹ dákun nítorí ìtàn náà, ẹ mọ́ bínú. Ṣe é rí bóyá ká sọ pé à ń ṣe à ń write test ní àbá nǹkan exam, kò tiẹ̀ yé, kò tiẹ̀ mú tí ń kọ́ ń bẹ̀, ó pọ̀ débi pé, ṣùgbọ́n mo dúpẹ́ pé mo ti yanjú ẹ̀. Kò tí ì ju bí ìṣẹ́jú 15 lọ tí mo yanjú gbogbo rẹ̀ bó ti pọ̀ tó. Ẹ̀ bá ń pọ́n lọ́n tóbi. Online test ni mò ń ṣe, but I'm done. Ó dẹ̀ pọ̀ gan. Mo ti parí module yẹn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ti ń check on me, your text messages, your calls. Ah, àwọn kan wà, wọ́n ń gbàdúrà fún mi. Ìyá kan pè lánàá, grandma wà nílùú òyìnbó, wọ́n wá bọ́ ọmọ tọ́mọ, wọ́n wá bá àwọn ọmọ wọn tọ́mọ, wọ́n ní àwọn ń gbàwẹ̀ fún mi, àwọn ń gbàdúrà fún mi. Ah, ìfẹ́ ìpọ̀ Ọlọ́run, inú mi sì ń dá dùn. Mo ní à ní ìyá wa yìí, lórúkọ Jésù, ẹ̀mọ̀ ní mọ sàárè ọmọ o, ọmọ tiyín náà Kò ní pàdé ogun aṣẹ́ni lórí o láṣẹ Ọlọ́run Elédùmarè. Àwọn ọmọ tí yín náà ó ga. Gbogbo èyí tẹ́ gbàdúrà fún mi ní kọ̀rọ̀ àti ní gbangba, mo gbàládùra pa àwọn ọmọ yìí ò ní lọlẹ̀ láéláé, wọn ò ní rógun ajánibọ́. Ẹ̀ nígbà tí wọ́n bá ní ìdìrànlọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ó máa wà ń bẹ̀ fún wọn. Nígbà tí wọ́n bá ní ìdíkẹ́yìn ó fọhùn fún wọn lórúkọ Jésù, ọ̀run ó mọ̀ fọhùn fún wọn láṣẹ Ọlọ́run Elédùmarè. Tá bá wá rí ẹnikẹ́ni tá a bí nínú ènìyàn ni tàbí tí a fi abẹ gbé jáde nínú ìyá rẹ̀ tó bá sọ pé òun fẹ́ kojú ìjà sí ẹ̀yin tàbí àwọn ọmọ yín, àní sí wa tàbí àwọn ọmọ wa, lórúkọ Jésù, ọ̀run kó fi àrá ránṣẹ́ kó bá wa palẹ̀ wọn mọ́ sínú yàrá kótópó onífíìtì 6 péré. Òun náà látọrọ fún wọn. Bẹ́ẹ̀ ni ó rí àṣẹ́gun. Jésù Olúwa wa, àmín. Lọ́la iná tẹnu ẹ̀dá kan ẹ̀ bá ń fọwọ́ ẹ̀ bọ́jú gbẹ́ ẹ̀ bá kà á tán. Jésù Olúwa wa, àmín. Mo lórí ọ̀rọ̀ tó ńlá, ó yá, ẹ jẹ́ ká jọ kíyèsí. Ẹ má gbàgbé pé mò ń talẹ̀ Lanes Homes and Properties, à ń talẹ̀ alálùbáríkà, ilẹ̀ tó fi ọkàn balẹ̀. Ilẹ̀ wa wà ní Ẹ̀pẹ́. Ẹ wò mí, tó bá ti di oṣù yìí ní iléeṣẹ́ Lanes Homes and Properties ó máa pé ọdún kan tá a ti bẹ̀rẹ̀ sí ṣe ìpolówó ọjà, tá a ti ń ta ilẹ̀, tá a dẹ̀ ti ní àṣeyọrí rẹpẹtẹ tó ju àwọn tó ti bẹ̀rẹ̀ láti bí 20 ọdún, 30 ọdún lọ. Àwọn máa ṣe celebration, promo máa wà fún gbogbo àwọn ilẹ̀ wa pátápátá, ẹ̀dínwó á wà fún ọ nítorí pé àjọyọ̀ tá à ń ṣe, àjọyọ̀ ọdún kan níléeṣẹ́ Lanes Homes and Properties. Tí bá fẹ́ bá wa sọ̀rọ̀, mo ní ẹ lè pè mí Ìyálájé sábẹ́ kẹ́ ẹ pè Lanes Homes and Properties, kẹ́ ẹ bá sales rep wọn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 09066989877, 08066989877, tàbí kẹ́ lọ sórí website wọn, www.laneshomesandproperties. Ẹ kàn sí wọn kẹ́yìn náà rí pé Olúwa ló fún wa ṣe, kì í ṣe ènìyàn. Bó ṣe wà ní lórí ọ̀rọ̀ polówó ọjà. Ẹ̀dẹ̀ wá gbàgbé wípé àtúnpolówó ọjà fún Desmond Creations, àní àwọn aṣọ ready to wear fún ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ gbọ́ fàárí, ẹ̀yin ọkùnrin tí ẹ mọ bó ṣe ń lọ. Mo ní Indianapolis náà ni wọ́n wà. Mo ní ẹ máa lọ sórí orí ètò wa, ẹ ti gbogbo ibi tá a ti fi phone numbers sí tẹ́ ẹ lè kàn sí wọn. Kẹ́yìn náà ṣe ni kẹ́ ẹ darapọ̀ mọ́ wọn, àbí kẹ́ ẹ pè ń pè yàrá jẹ́ ẹ dákun, àwọn tẹ̀ ń polówó fún yàn lẹ́yẹ fún mi ní nọ́mbà wọn, ẹ link mi, ẹ já ṣe three way calls pẹ̀lú wọn, mo fẹ́ gbóhùn wọn. Bẹ́ẹ̀ ni o, ẹ ṣe lórí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. Mọ́mí ọmọlójú Jésù prayer page, wọ́n ti darapọ̀ wá. Mọ́mí Precious Adéníkè Adédọ̀yìn, mọ́mí Ajayi Yétúndé Adéníyè, mo gbójú ọ̀sókè, mo rí èyí náà pátápátá. Ìfẹ́ tẹ́ fi hàn yìí, Ọlọ́run ò mà ní bàjẹ́. Ìwà ìwàlẹ̀ yìí, White Church Anytime Mistura, mo rí ẹ̀yin náà. God bless you each. May God bless each and every one of you in the name of Jesus. Yeah, nǹkan tí mo fẹ́ sọ fún wa pápápá torí mo fẹ́ dáná, ẹ mọ́ gbàgbé, mo ní kí n sọ fún wa pé á ti tó bí 20 ìṣẹ́jú báyìí sí àsìkò tá a wà yìí báyìí báyìí ẹ ló ṣẹlẹ̀ báyìí báyìí. A rí wípé àwọn ọlọ́pàá méjì wọ́n wá tẹ̀lé àwọn, wọ́n tẹ̀lé àwọn ọlọ́pàá méjì látòṣogbo. Wọ́n wá ní wọ́n lóṣogbo làwọn ti wá. Wọ́n tẹ̀lé àwọn mùsùlùmí kan tó ń wọṣọ tẹ̀bílíìkì, àwọn tó ń wọṣọ ẹ̀hẹ́, ó ti yé yín, àwọn tó wọṣọ mùsùlùmí, àwọn aṣọ wọn yẹn wọ́n wọ̀ ọ́, àti àwọn kan táwọn náà wọ aṣọ vocal point. Àwọn vocal point yẹn, òun ni àwọn tí wọ́n sọ wípé àwọn ni kí ló ń pè wọ́n náà, social welfare àbí kí lẹ máa ń pè wọ́n? Ṣé welfare mi ìmọ̀ kẹ́tẹ́ máa ń pè wọ́n? Ṣé social welfare náà la máa ń pè wọ́n? Àwọn tí Muyideen lọ fi ẹjọ́ sùn dóòní, tó lọ fi ẹjọ́ sùn dóòní, tó lọ fẹjọ́ ìyàwó ẹ̀ sùn, ẹ ti rántí àwọn social work, ṣé social worker là welfare? Ẹjọ́ ẹ rán mi létí, ṣé social welfare là ń pè wọ́n ní Nàìjíríà? Ẹ̀hẹ́, wọ́n lọ sọ́dọ̀ Ìbùkún gẹ́gẹ́ bí ohun tá a rí gbọ́. Mo sì máa gbìyànjú kí n bá Ìbùkún sọ̀rọ̀ nígbà tí ó bá ṣe díẹ̀. Mo ti gbọ́ pé bó ṣe ń lọ ó one right. Ah, ajá fún ìbùn ní social worker, ọmọ lójú Jésù yóò mọ̀ dá fún yín. Adéoyè Abíọ́lá Olúwatúnmí, Olúwatúnmí ṣe ẹ mọ̀ ṣeun. Àwọn woman rights yóò dá fún yín tí wọ́n pọ̀ orí yín ọkàn ló fi dá kéèyàn ní àwọn èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́. Wọ́n ti ń já mi sí bẹ́ẹ̀ ṣe ń lọ náà là ń tẹ̀lé lórí ètò yìí. Àwọn woman rights wọ́n wá lọ sí ọ̀dọ̀ Ìbùkún. Ìbùkún ni, ẹ mọ́ gbàgbé, Ìbùkún ni ìyàwó Muyideen tí Muyideen filẹ̀ lọ́jọ́ ẹ̀ tó filẹ̀ sínú ilé, tí ó sì jẹ́ pé Ìbùkún ti ń gbìyànjú láti pe Muyideen látọjọ́ yìí, ṣùgbọ́n Muyideen ò gbé kọ́. Ó lóun ò rí bá sọ̀rọ̀, ó ní kò gbé kọ́ òun mọ́, ó nítorí pé òun lòun ò tiẹ̀ mọ ibi tóun lè wá sí. Torí mo béèrè pé ṣé o tiẹ̀ ti gbìyànjú kò tiẹ̀ wá lọ nígbà tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀? Ó lóun mọ ibi tóun lè wá sí, ó ní kò dẹ̀ gbé kọ́ mọ́ láti gba tọ́rọ̀ kan ti ṣẹlẹ̀ ń jò ní tọ̀ láàrin ọkọ láyà. Ṣùgbọ́n lọ́jọ́ tòní Ní kò pẹ́ kò pẹ́ yìí, tí ò tí ì ju bíi 20 ìṣẹ́jú sí 30 ìṣẹ́jú ní ọ̀rọ̀ tí ìròyìn tí mo mú wá lájà àjò ìṣẹ̀lẹ̀ la rí wípé, la gbọ́ wípé wọ́n ní àwọn ọlọ́pàá méjì wọ́n tẹ̀lé àwọn human rights kan tí wọ́n wọ T-shirt tí wọ́n tán kọ vocal point sí pẹ̀lú àwọn mùsùlùmí méjì. Àwọn náà tẹ̀lé wọn bíi méjì ọ̀ mẹ́ta, wọ́n ní wọ́n tẹ̀lé wọn lọ síbẹ̀. Wọ́n ní ìgbà tí wọ́n débẹ̀, wọ́n wá lọ sí, wọ́n lọ bá Ìbùkún ní ṣọ́ọ̀bù. Wọ́n láwọn fẹ́ kó gbogbo ẹrù ṣọ́ọ̀bù tó wà nù ṣọ́ọ̀bù Muyideen, wípé àwọn ń kó lọ sí Òṣogbo. Ní ìyàwó wa nítọ̀, Muyideen, ìwọ náà kúkú mọ bó ṣe fi ilé lẹ̀, ọmọ bó ṣe fi ọjà sí. Ó mọ̀ pé nínú àwọn pálí pálí kò sọ́jà ń bẹ̀, ṣùgbọ́n nínú nígbà tó o ti sí ńlé, nínú àwọn aláàánú tí wọ́n ti fóun lówó, tí wọ́n fowó ránṣẹ́ bíi enítẹ̀rí ẹnìtẹ̀rí, ló ń fi ń ra ọjà padà, ló ń fi ra àwọn ọjà yìí, ló ń fi ra àwọn ọjà yìí. Ìwọ náà mọ ọjà tó o ní tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ní rárá o, Muyideen ní gbogbo rẹ̀ pátápátá lòun ó kó. Wọ́n níyàwó bá yarí pé hà, ẹ mọ̀ kó ètò jẹ́ ti tòun. Muyideen, ìwọ ṣàmọ́ ètò jẹ́ ti tiẹ̀, kó ọjà ti tiẹ̀ kó o mọ̀ ọ lọ. Wọ́n ní rárá, àfilá. Wọ́n ní gbogbo ẹrù yìí yóò dé Òṣogbo nítorí wípé Muyideen ti gba ṣọ́ọ̀bù, kò sì sí ọjà tí ó kó sínú ṣọ́ọ̀bù ọ̀hún. Èyí ni ìròyìn àjáàjò, ìròyìn tó ń gbóná fẹlifẹli láti iléeṣẹ́ Ìyálájẹ Courtroom Show FM 92.000 tó wà ní United States of America, tó ń dé sí etí ìgbọ́ gbogbo wa nílé lóko àti lẹ́yìn odi. Nígbà tá à ń ka ìròyìn náà síwájú, ó wá yà wá lẹ́nu wípé iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìlú Òṣogbo, wọn lè wá dánrù nǹkan báyìí wò láìṣe wípé ilé ẹjọ́ ti pa á láṣẹ, gẹ́gẹ́ bí èròǹgbà oníròyìn pé láìṣe pé iléeṣẹ́ ti pa á láṣẹ pé tọ̀, ìdájọ́ wa rèé, tí wọ́n gbé ìdájọ́ náà lẹ́fẹ̀ẹ́lẹ́fẹ̀ wípé ó yẹ lọ síbẹ̀, ẹ lọ rèé kó gbogbo ohun tó ń bẹ nínú ṣọ́ọ̀bù ọ̀hún, kẹ́ẹ̀sì kó fún arákùnrin yìí, tàbí kẹ́ẹ̀ mọ́ kó bọ̀ wá sí ìlú Òṣogbo. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó ló wá ń ṣe wá ní hàhín wípé ha, bó lọ̀rọ̀ náà ti wá rí? Ǹjẹ́ ó yẹ kó wá rí bẹ́ẹ̀? Ǹjẹ́ kò yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá tàbí àwọn ọlọ́pàá tí wọ́n tiẹ̀ wá lè fi ọmọnìyàn ṣe kán pé àtọ̀ bọ́rọ̀ yìí bá rí báyìí? N ò tiẹ̀ rò bóyá ìyàwó gan rí warrant, nítorí a ò tí ì lórí ọ̀fẹ́ láti bá ìyàwó sọ̀rọ̀. N ò rò bí wọ́n ṣó wọ́n fún ìyàwó ní warrant. Àní à ń pé àwọn iléeṣẹ́ human rights tí ń bẹ ní Ìwó Road nílùú Ìbàdàn, aláwọn tó gbẹ́jọ́ lọ sí territory àwọn mùsùlùmí tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo bí gbogbo wa ti mọ̀, mo ní tí àti gbọ́ ṣáájú ọjọ́ òní wípé ìpínlẹ̀ méjì náà ni àwọn mùsùlùmí yìí, ìyẹn àwọn tí tó jẹ́ kàńdá nínú ìrẹsì, tó bá fẹ́ fi ìyà jọ ọmọ ènìyàn, pàápàá jùlọ ẹni tí kì í bá ṣe mùsùlùmí tàbí pàápàá jùlọ mùsùlùmí ẹgbẹ́ wọn, wọn níbi tó bá ti ní àṣẹ sí, tó bá lẹ́nu sí àwọn territory wọn, wọ́n ti kà á síwájú ṣáájú ọjọ́ òní fún wa wípé ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Kwara, òun ni wọ́n máa ń lò láti máa ṣe àwọn irú iṣẹ́ báyìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà wá fẹ́ dàbí pé ó rí bẹ́ẹ̀, kò fẹ́ rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó mọ̀ tí ń fi ẹsẹ̀ méjì tẹ̀lẹ̀ gàtẹ́gàtẹ́. Ìròyìn ló wá ní kásáré mú wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ìyálájẹ́ Courtroom Show nílé lóko àti lẹ́yìn òde wípé bí ọ̀rọ̀ náà ṣe lọ rèé o. Wọ́n ti wá kó gbogbo ọjà tí ń bẹ nínú ṣọ́ọ̀bù ọ̀hún àti èyí tí Ìbùkún tó rà, tí ẹ ó sì ṣàlàyé pé Muyideen pàápàá mọ̀ wípé kì í ṣe ọjà tiẹ̀. Gbogbo rẹ̀ náà ni wọ́n ti kó pátápátá tí wọ́n sì kó sí inú ọkọ̀. Nígbà tí wọ́n kó àwọn ọjà yìí sínú ọkọ̀ tán, tí wọ́n ti palẹ̀ gbogbo ohun tí wọ́n fẹ́ pamọ́, ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá béèrè wípé ẹ dákun o, níbo ni, ǹjẹ́ àwọn lè fi ojú kan gan ni ẹ̀pa ìtọ̀ Dẹ́mọ́lá Àmúsàn, ìyẹn ti aláṣẹ àtolùdarí Àgbàlá Gabriel Foundation, ǹjẹ́ àwọn lè wá fi ojú gan ni rẹ̀? Lẹ́yìn tí wọ́n ti kó gbogbo ẹrù sínú ọkọ̀ tán ni àwọn ọlọ́pàá àti human rights yìí wọ́n wá tẹ̀ ẹ́ síwájú pé ẹ jẹ́ ká lọ rèé bá Àgbàlá Gabriel, ẹ ká lọ rèé ṣàlàyé fún pé tọ̀ adélé o àti wá kẹ́rù o. Nígbà tó bá yá, a ó sì máa ṣe ìwádìí sí i nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀, bóyá tí ó ṣẹlẹ̀ nínú ilé tàbí tó wulẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí àwọn iléeṣẹ́ ọlọ́pàá yìí tó kúrò ńbẹ̀ tán, nítorí pé àwọn ò tí ì rí gbọ́ o wípé ilé ẹjọ́ ó ṣe ìdájọ́ wípé kí wọ́n wá kó gbogbo ẹrù tí ń bẹ nínú ṣọ́ọ̀bù Muyideen. Gbogbo náà la sì mọ̀, tá a bá ní ká àfi tá a bá fẹ́ parọ́ pé Muyideen ló ní ṣọ́ọ̀bù lóòótọ́, ó sì ní ọjà nínú rẹ̀. Ṣùgbọ́n ẹ mọ̀ wá gbàgbé wípé ọjà yìí ti jòrò o. Ẹ mọ̀ gbàgbé wípé ó ti ń fọjà yìí ta tẹ́tẹ́ o. Ẹ mọ̀ gbàgbé wípé ọjà tó jòrò yìí náà ń bẹ lára ohun tó jẹ́ wípé ó fa ọ̀hùhọ́hù Lórí ìkànnì tá a wà yìí, gẹ́gẹ́ bóun tá a ṣe rí gbọ́ wípé ó ń fowó náà ta tẹ́tẹ́, bẹ́ẹ̀ ló sì lọ́ ń fàfàkùfà, ló ń mùmú kúmu. Ìdí nìyí tó ń sọ pé tọ̀ ìwọ ìyàwó máa bá a mójútó. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ọkọ rẹ̀ ti kúrò nínú ilé, tí àwọn mùsùlùmí yìí tí wọ́n sì ti fà á bọ̀dí, tí wọ́n ti mú un kúrò nínú ilé fíláàtì, tí wọ́n sì fi yàrá oníkótópó oníyàrá kan tí wọ́n fi jíǹkí rẹ̀, ìyẹn ilé tuntun tí àwọn mùsùlùmí yìí, ìyẹn àáfàá Jìgìnì àti àáfàá Fọlọ́runṣọ́ àtàwọn tó kù tó kù tó kù ẹ̀yìn tá a fẹ́ mọ́ dárúkọ wọn mọ́ lórí ìkànnì tí a wà yìí. Kì í ṣe pé à ń bẹ̀rù wọn o, ṣùgbọ́n a fẹ́ kí àlàáfíà kó jọba ni. Nígbà tí wọ́n ti wá fi yàrá kan kótópó tí wọ́n ti wá fi dá a lọ́lá, látìgbà náà ni wọ́n ti wá ń gbìyànjú pé kí wọ́n raise owó fún. Àìmọ́rò owó ń raise tó ní bí wọ́n ṣe lérò tó, ìwọ̀nba tó rí náà wọ́n ti fi gba ṣọ́ọ̀bù fún. Ṣùgbọ́n àwọn tó gba ṣọ́ọ̀bù, ó ṣe wá láàánú wípé wọn ò rówó rajà sí o. Wọ́n gba ṣọ́ọ̀bù, wọn ò rówó rajà. Ó wá yà wá lẹ́nu wípé ìmọ̀lé tí àwọn ìmọ̀lé kọ̀ sílẹ̀ ló wá tí wá ń di pàtàkì igun lé o. Ìyóò ní wípé gbogbo ohun tí wọ́n láwọn fi ẹ́ tó lọ́jọ́ kìíní àná, arákùnrin bọ́ọ̀ta ó láti ilé àti ṣọ́ọ̀bù, ó lóun yọ̀ǹda, ló bá sun ẹkún. Bó tilẹ̀ ṣe wípé láàárín ìṣẹ̀lẹ̀ tó ti sun ẹkún yìí ni ọ̀gbẹ́ni Yàyà Gàmbàrí ló ti sọ ní ẹkún yọ̀yìn o. Tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ bá gbàgbé, ẹ jẹ́ ká máa ránra wa létí wípé lẹ́yìn tó pé òun ò fẹ́ mọ́, alóhùn yọ̀ǹda gbogbo rẹ̀, wọ́n tún wá gba ṣọ́ọ̀bù, owó òun ò wá ká kí wọ́n tún ra ọjà sínú ẹ̀. Wọ́n tún wá padà wá gbàlà. Mo ní wọ́n tún wá padà wá Àgbàlá Gabriel o. Wọ́n wá padà wá kó ẹrù sínú ṣọ́ọ̀bù. Èyí ni tán wá kó lónìí ní kòpẹ́kòpẹ́ yìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kó sì lè ju bí 30 ìṣẹ́jú lọ tó tún ti ṣẹlẹ̀ báyìí. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó pẹ́ jù, kò tí lè ju bí 30 ìṣẹ́jú lọ tó ṣẹlẹ̀. Ìròyìn yàjó yàjó ni, ìròyìn yàjó yàjó ni. Ní Muyideen níyàwó bá pé ha, kò mọ̀ yẹ kó mọ̀ sí ṣe bó ti ṣe yìí. Ló bá pé ńgbà tí wọn náà cooperate ńkọ́? Ó ní wọn náà cooperate pẹ̀lú mi. Ó ní báwo ló ṣe fẹ́ kí n ṣe cooperate? Ó wá ní ha, a ò jọ bẹ̀rẹ̀ báyìí. Ó ní tó bá sọ pé àjọ bẹ̀rẹ̀ báyìí, lọ́rẹ̀ jáwèé fún mi. Níyàwó bá pé lálá o, n ò ní jáwèé fún ọ, ọkùnrin ni mo ń kó obìnrin, ìwọ ni olórí múwèé wá. Ní ọkọ bá ń pé wò ó, bóun ti ń lọ yìí, òun tún padà bọ̀ o, kó o mọ̀ pé o gbọ́ tẹ́lẹ̀ o, nítorí tí n bá tún padà dé, mò ń bẹ̀ wá kó gbogbo àwọn ẹrù mi tí ń bẹ nínú ilé. Nítorí náà, mọ́ ọ múra, mọ́ ọ gbáradì fún mi, èmi lè wá bí o lè lóru. Ìyẹn ni wípé anytime ni mo lè yọ kùgẹ́. Bí mo ṣe kàn lára lónìí láìrò tẹ́lẹ̀ ni wọ́n tún kàn lára níjọ́ tí màá wá kó gbogbo ẹrù tí ń bẹ nínú ilé. Bí ròyìn náà ṣe lọ rèé o, bí ròyìn náà ṣe lọ rèé o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló lòún wáyé lẹ́nu Olúwafúnláyọ̀ Ìyálájẹ́ láti iléeṣẹ́ Ìyálájẹ́ Courtroom Show 92.000 FM tó wà ní ìpínlẹ̀ Indianapolis ní ìlú Amẹ́ríkà ní àyín. Thank you, thank you, thank you, thank you, thank you. Fọ́dọ̀ náà ṣe jẹ́ nìyẹn. A ti ka ìròyìn o, ṣàpé news la mú wá. So that is news tó wáyé lónìí nìyẹn. Ẹ tí ẹ lè kí mi pé mo káàbọ̀. Ah, náà bá ka news sẹ́wọ̀n ìkíyàn ni. Ah, ẹ kí mi o, ẹ kí mi o. Ah, èmi ò mọ̀. Ẹ ṣeun jàre, ọmọ bọ̀dà Joshua. Ẹ ṣeun, ẹ ṣeun jàre. Ẹ bó ti wà bẹ́ẹ̀ nù. Ẹ àwọn mùsùlùmí náà ló tún tẹ̀lé àwọn. Mo sọ fún yín wípé àwọn mùsùlùmí náà, ibi tí wọ́n ní territories náà ni, ibi tí wọ́n láṣẹ sí ni. Ẹ jẹ́ kí n tan fóònù, ẹ jẹ́ ká gbà mo ṣe ń dáná, ẹ jẹ́ ká wo nọ́mbà tẹ́ ẹ lè pè wá sí. Ẹ ti ní nọ́mbà kóòtù mo. Ẹ má bùyàn o, ẹ kàn lè gba ìbùkún lámọ̀ràn. Ṣe ti understand? Ẹ lè gbà mú lámọ̀ràn. +1 317 429 7082. Adédìgbé Wàsíù tó ṣe, God bless you. Èyí ni òpin ìròyìn náà. Ìyá Alájẹ ní oníròyìn yín, ẹ mọ̀ yáṣẹ́ o. Okay now, ẹ ṣáà má gbàgbé páńtà aṣọ o. Ah, ẹ wo message bó ṣe ń rọ́ wọlé sórí fóònù. Kí ló dé? Ta ni? Kí ló dé? Gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ah, Jésù. Ẹ tó bá fẹ́ pè, Adéròyà ṣẹwà, ẹ tó bá fẹ́ pè, àǹfààní wà láti pè wọlé sórí WhatsApp, please, WhatsApp only. Ẹ jẹ́ ká gba èèyàn méjì mẹ́ta láàyè. Mọ́mí Olúṣọlá Comfort, Mọ́mí Adébùkọ́lá Gbádébọ̀, God bless you. Ah, messages ti pọ̀ gan tó ṣe ń wọlé. Kí ló dé? Kí ló dé mẹ́? Ẹ má bínú, message tẹ bá rí, tẹ má kẹ́ mo bá gbé ojú fóònù fún yín, tẹ bá rí bó ṣe ń rọ́ wọlé. Ẹ jẹ́ bá wa gba, ẹ jẹ́ ká wo àwọn ìyá tó bá máa gbà lámọ̀ràn àbí kílẹ̀ ní one or two things láti sọ. Àyàndá Alice, you're welcome. Bọ́rọ̀ náà ṣe ohun tó ṣe, a sì máa, mo máa ṣàgbìyànjú láti pè é torí a gbọ́ information yẹn, ká tún ká gbọ́ mọ́ information, ṣe understand? So the number to call is, ẹ jẹ́ n type number yẹn, +1 317 429 7082. WhatsApp only nìyẹn o, WhatsApp only ní ẹ pè ó. Pin the number, mo ti pin number yẹn. Yeah, mo ti pin Alimi Kẹ́hìndé, mo ti fi WhatsApp number yẹn sí. Oh, Mr. Kinite ti pè mí. Oh my God, a lot of message. Oh my God. Ah, ṣé mo lè return gbogbo calls yìí tán báyìí? Ó ti pọ̀ jù o. God, mo ti ní miss calls tó rẹpẹtẹ. Ṣẹ̀ṣẹ̀ ń wọlé ni. Òṣòṣìpẹ̀ Táíwò Olúṣọlá. Ah, èmi ti kàròyìn tán o. Ẹ lọ grab copy ní roundabout Mọ́kọ́lá bí táwọn readers associations máa ń wà yẹn. A ti ka ìròyìn tán. Ìròyìn níyà, ìròyìn ní yàjóyàjó. So èmi ò mọ, èmi expect pé ẹ jọ̀ọ́ ẹ̀yin àfáà jígini arìngìnì arìngìnìgìnì wọjà àti ṣèyíkì, ẹ jọ̀ọ́, kí ló dé tí ẹ rí owó ra ọjà sí ṣọ́ọ̀bù? Wọ́n sì ní Àgbàlá Gabriel ò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan bọ̀, ẹ ṣe ń padà sórí Àgbàlá Gabriel ṣe fún òun náà lẹ́ fagídí wá yẹ̀ bàtì báyìí, òun náà lẹ́ fagídí wá gbà tó yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lẹ́kùtù, kò ní ìdí ìjà. Ó fẹ́ change environment o, ó lóun ò gbé bímọ. Ẹgbẹ́ mi rò bẹ́ẹ̀ ni o, èmi rò bẹ́ẹ̀ ni o. Ó fẹ́ change environment, ó lóun ò gbé bímọ o. Ó dẹ̀ ti adẹ̀ ti gba ṣọ́ọ̀bù fún ní kinní kan kinní kan o. Kò yẹ kíjà wà ń bẹ̀, ẹ̀dẹ̀ ra máa fi, ṣùgbọ́n agídí gbogbo yín, agídí lẹ máa máa lò, agídí lẹ máa máa lò. Ẹ́ ó nìyẹn ń sìn, ẹ rówó pa, torí tẹ́ ẹ bá rówó pa ni pẹ̀lú gbogbo fọ́ǹbù yín àtìyá yín tó ń pariwo lórí ìkànnì yìí, ìyẹn Olúṣọlá. Èmi expect pé irú Olúṣọlá yẹn tó bá tiẹ̀ fún bíi ₦10 million pé gbà, ìlú èbó ló sáwà, kó fún bíi 10 million pé tọ̀, gba 10 million o, kí wọn náà kó fi ra ọjà sí ṣọ́ọ̀bù. Ibi tán bára wọn lónìí, wọn ò ní bára wọn ń bẹ̀. Ibi tẹ́ ẹ bára yín lónìí, ẹ̀mí bára yín. Ọ̀tọ̀ ní kéèyàn máa pariwo lásán, ọ̀tọ̀ ní kéèyàn ní ìrànlọ́wọ́ tẹ́ fẹ́ ṣe fún yàn. Advice tèmi máa fún yín ni pé ẹ gbìyànjú, ẹ má báyé bọ̀bọ̀ ìjẹ́. Ẹ jọ̀ọ́, òrìṣà yóò bá sọ pé òrìṣà tó o bá lè gbè mí, ó ní òfin mílẹ̀ bó ṣe bá mi. Nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe fárákùnrin yìí gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ gbé nígbè tẹ́ ẹ gbé yìí, ó yẹ kẹ́ ẹ gbé nígbè wípé tó bá tiẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀, a lè ní orí ọ̀fẹ́ láti sọ pé ẹ ra sa ẹ kó ọjọ́ mẹ́ta, mo fẹ́ mo kàn yà níwájú, mo kọjá wájú bí mo ní kí yín ni o, torí kì í ṣọ̀tẹ̀ ẹ̀, kò yẹ kó sì jẹ́ ọ̀tẹ̀ ẹ̀. Ẹ rò bẹ́ẹ̀, ẹ rò bẹ́ẹ̀. Ṣe rí ẹlòmíì sì rèé, bẹ́ẹ̀yàn bá ṣoríire lẹ́gbẹ̀ẹ́. Ẹ jọ̀ọ́, ṣé nọ́mbà yẹn ò lọ ni àbí mi ò gbé, àbí ṣé ó wà silent ni? Ẹ jẹ́ wò ó, lè jẹ́ pé mo gbé sí do not disturb. Ẹ jẹ́ kí n wò. Ah, ẹ má bínú o, do not disturb. Ah, mo ṣáà mọ̀ pé ọ̀ọ́, ẹ má bínú. Ọ̀ọ́, ẹ jẹ́ kí àwọn èèyàn ti pè gan. Ah, ẹ má bínú, mo ti gbé kúrò ńbẹ̀.
Ẹ jẹ́ kí n pe nọ́mbà ìpadà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi mo ṣe mo ṣàwọn pé kí lè tí kò sọ̀rọ̀. Èmi mo gbé sí do not disturb torí mo wà ní class tẹ́lẹ̀ ní gbogbo ìṣẹ́rin ìjẹta yẹn. So you can call now. Mo ti gbé kúrò ní do not disturb. Message, miss call gan ti lọ bí 12 tó ti wà lórí ẹ̀ ẹ̀yà. Àwọn míì ti ń pè wọlé. Hello.
Hello, ma.
Hello, sir. Ẹ ra, sir.
Yes, ma. Abiola ló sọ̀rọ̀, ma.
Ah, Mr. Abiola, ẹ káàárọ̀ sir o.
Ẹ̀ka báwo ni dẹ́yìn, ma?
Adúpẹ́ olúwọ́dọ̀ Ọlọ́run, kò kọjá àfaradà.
Ẹ dẹ̀ kú ètò, ma.
Yes sir, God bless you.
Yes, ma. Ṣé rí yín tí mo fẹ́ sọ níbẹ̀, ṣé ẹ̀ gbọ́ mi, ma?
Bẹ́ẹ̀ ni, sir.
Ṣé rí the only mistake ṣe àti ìbùkún sí, ṣé ẹ̀ gbọ́ mi, ma?
Bẹ́ẹ̀ ni.
Ó ní wípé the first thing tó yẹ kán kọ́ béèrè lọ is search warrant wọn. Ó ní the first thing tó yẹ kán béèrè.
Tó fẹ́ kọ́kọ́ béèrè, ṣé àwọn èèyàn náà mọ̀ fi kẹ́kọ̀ọ́ náà ni.
But that was the first thing tó yẹ kán béèrè before anything. Wọ́n jẹ́ pé kán aláwọ̀ láti wọ́n dárí ìtẹ́ lásán. Wọ́n yẹ kán kọ́kọ́ béèrè search warrant wọn. So without that search warrant, wọn ò ní right láti mú pencil kéré, wọn ò ní right láti mú. So the woman should have voiced out immediately kó tó di pé bóyá kó wọ́n á mú one or two things níbẹ̀ yẹn. So that's the only mistake the woman did. Ṣé ẹ̀ gbọ́ mi, ma?
Bẹ́ẹ̀ ni.
And then àwọn police officer kan tẹ̀lé àwọn woman rights yẹn wá àti àwọn àpá yẹn. Ṣé ẹ̀ gbọ́ mi, ma?
Bẹ́ẹ̀ ni, sir.
Police from other states, wọn ò ní right láti wá síbẹ̀ láì pé bí wọ́n inform Ọ̀yọ́ State or station tó bá wà ní ẹ̀bá ibẹ̀ yẹn, wọ́n gbọ́dọ̀ inform wọn.
Torí wọ́n sọ pé kinní làwọn kẹ́rù lọ, Òṣogbo ni wọ́n kẹ́rù lọ, ṣàn pé tó bá dẹ̀ jẹ́ pé àwọn ti Ìbàdàn ló wá gbé wọn, ṣàn pé wọn ò ní sọ pé Òṣogbo làwọn kẹ́rù lọ.
Exactly. So no matter how, ó yẹ kí ọlọ́pàá Ìbàdàn ní police station tó wà tó sì gbà yìí, ó yẹ kán follow up láti wọ́n bá síbẹ̀ yẹn. So iṣẹ́ tí wọ́n ṣe yẹn illegal ni, illegal ni iṣẹ́ tí wọ́n ṣe yẹn. Wọn ò ní right láti ṣe such things. So the only mistake woman yẹn náà ṣe nìyẹn pé ó yẹ kán ti voice out before kán tó wọ́n dárí test kó ní pé ó yẹ kán ti voice out. So that's just the only mistake the woman did.
Ó dáa.
But wọ́n ṣe tí wọ́n Ọlọ́run ò kó lórí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà sì máa wo tó máa.
Ẹ ṣeun, all right. Ẹ ṣé sir, God bless you, sir. Ẹ ṣé. Ẹ jẹ́ ká tún gbẹ lòmíì láyè kan sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ti pè tẹ́lẹ̀, má bínú, mo gbé do not disturb tó wà ní òjẹ́ ń gbọ́, mi ò fi wọlé. So the number to call is, kò ṣe náà wà Nàìjíríà ní Ọlálérè Ọ̀làwọ̀, wọ́n ní no law Nàìjíríà, Nàìjíríà wà lawless. The number to call is +1 317 429 7082, +1. Èyí tẹ́ bá wà ní outside ibi tí mo wà yìí, tẹ́ bá wà Nàìjíríà, tí mo pẹ́ máa fi +1 sí, +1 317 429 7082 is the number to call. Tẹ́ bá fẹ́ bá wa dá sí ètò ọmọ mi Olúbùnmi bí. Mà, ẹ káàárọ̀ mà.
Yes ma, ẹ káàárọ̀ ma, ẹ kú ètò ma.
Yes ma.
Ṣe rí ọ̀rọ̀ àwọn people yìí, ó ti ń kọjá be careful.
Ó ti ń kọjá be careful bí àṣà ìyá mi.
Ó ti ń kọjá be careful gidi. I think ọ̀rọ̀ pé kí Bùkún lọ gbá ní kọ́ kó ẹrù kúrò ńbẹ̀, kọ́ lọ relocate ẹ̀ lọ síbòmí. How sure are we pé life Ìbùkún gan Sunday àti àwọn ẹgbẹ́ mùsùlùmí tó ń support ẹ̀? Because àwọn irú nǹkan tó ṣe tó lọ unexpectedly, uninformed, láti lọ kó ẹrù nínú ṣọ́ọ̀bù ẹ̀ láìsí license, láìsí pé wọ́n rí aláṣẹ ibẹ̀ yẹn gan.
Ṣe bí ṣé ọlọ́pàá tiẹ̀ lè dájọ́ pé kó wọ́n á kó ẹrù báyẹn tí wọ́n kọ petition ẹ̀ tí sọ pé ilé ẹjọ́ sọ báyìí?
Òun náà ni mò ń sọ.
Ó yà mí lẹ́nu ni màá.
Wọ́n ò fi òfin, wọ́n ò fi ìwé ilé ẹjọ́ tó fún wọn ní permission láti lọ kó ẹrù, wọn ò fi hàn. Tọ́kọ̀ dédé tó lọ bá Ìbùkún ní ṣọ́ọ̀bù, tó lọ kó gbogbo ẹrù ẹ̀. Irú àwọn tó ṣerú nǹkan bẹ́ẹ̀ yìí pẹ̀lú àwọn tó ń ṣọ́ aráàlú, tó pera wọn ní ọ̀rẹ́ aráàlú.
Ṣe mọ̀ pé wọ́n lè irú nǹkan bẹ́ẹ̀, wọ́n lè ṣe kọ́ ṣe ọmọ ọlọ́mọ léṣe, kọ́ dẹ̀ lọ scot free. Ó yẹ kó fi ìbùkún kó fi kọ́ wọn lọ́rùn, kó fi kọ́ àwọn mùsùlùmí lọ́rùn tó wọ́n support tí wọ́n tí nǹkan kan bá ṣe Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀.
Ìyẹn àwọn tó ń support ẹ̀.
Mo fi pé nǹkan tó yẹ kí a ṣe báyìí nísìnyí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ ìbùkún yìí, wọn ò gbọ́dọ̀ wá tì, wọn ò gbọ́dọ̀ wá ọmọ yẹn tì, nǹkan kan ò dẹ̀ gbọ́dọ̀ ṣe, kó fi kọ́ wọn lọ́rùn. Mo rò pé ó sọ pé òun ò fẹ́ rò mọ́ ni.
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀ jò ní.
Kí ló wá dé táwọn, ṣé àwọn tó tún adopt òun, ṣé wọn ò lè provide fún ni àtàwọn support?
Ó rẹ̀ pé ẹ̀mí wọn ò gbé nǹkan tó wà ńlẹ̀, mama tí ẹ̀mí wọn gbé owó tó dá wọn gba ṣọ́ọ̀bù, ẹ̀mí wọn ò gbọ́jà nú ẹ̀.
Ọ̀nà ẹ̀mí wọn ò gbé, kò wá yẹ kó wá padà lọ sídìí èébì.
Ìdí èébì wọn náà padà sí o.
Bẹ́ẹ̀ ni, ikọ̀ tìjú ni. Ẹ jọ, the most important thing, kọ́ fi ìbùkún kọ́ wọn lọ́rùn, nǹkan kò gbọdọ̀ ṣe wà á gbọ́dọ̀ gbọ́ pé ó lọ sọ́jà àbójáde, wọn ò rí kó wọlé. Ọlọ́run ní jẹ́ kó jẹ́ títí.
Àmín Jésù.
Ṣùgbọ́n nǹkan kò gbọdọ̀ ṣe. Irú àwọn èèyàn tó ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, kò sí length tí wọn ò lè lọ lórí ọ̀rọ̀ ọmọ yẹn débi lórí torí pé wọ́n fẹ́ gba ilé. Kò sí length tí wọn ò lè lọ lórí ọ̀rọ̀ ìbùkún.
Owó tá a tún fún kó máa tún fi kó fi tajà, kó máa fi rajà, kó máa fi jẹun, wọ́n ti kó gbọjà ní ṣọ́ọ̀bù báyìí.
Wọ́n padà sídìí èébì wọn ni ojú dẹ̀gbà mi tì fún wọn pípọ́ wọ́n lè padà sídìí èébì pẹ̀lú gbogbo ẹnu tó ti ní. So ìbùkún la máa fi kọ́ wọn lọ́rùn báyìí. Nǹkan kò gbúdọ̀ ṣe ọmọ yẹn, nǹkan kò gbúdọ̀ ṣe, kọ́ fi kọ́ wọn lọ́rùn. I think that's the best thing to do.
Ó dá mà, ẹ ṣé mà, ẹ ṣé mà, God bless you. Wọ́n ní ká fi ìbùkún ká fi kọ́ wọn lọ́rùn. Yeah, accepted. Yeah, ẹ ṣé gan mà. Yeah. Okay o, okay o. Ó rẹ̀ pé yèyé oge ti pè mí tẹ́lẹ̀. Yèyé oge.
Yes ma, ẹ kú ètò.
Yes ma, mo busy kọ́ yín, ẹ má bínú jàre.
Yes ma, Ọlọ́run á dúró táwọn ọmọ ti yẹn náà o.
Àmín mà.
Èrò tí ọkàn mi, àwọn ṣe tiwọn nìyẹn, wọn ò ṣe tọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Tó bá di alẹ́ tẹ bá fẹ́ ṣe stove, èmi ìbá ní kẹ́ ẹ torí Ọlọ́run. Wọ́n ní ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́, àfẹni tó bá forí tì í dópin. Mo suggest wípé kẹ́ ẹ gbé àkáǹtì yín kalẹ̀, ká ran ọmọ yìí lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni onínúure tí ò gbàdúrà fọmọ náà jìyà nínú ayé, oní ₦10 ni, oní ₦20 ni, ká fi àwọn oníjàgídíjàgan, ká fi wọ́n kalẹ̀. Àwọn ju ọmọ yìí lọ nìyẹn, wọn ò ju Ọlọ́run lọ.
Bẹ́ẹ̀ ni. Wọn sì jọ náà lọ.
Ọlọ́run sì ní olùdájọ́ gbogbo ènìyàn. Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kápá kan bọ́mọ ìyá ṣe máa jẹun, because ogun ọjà tó ń rà síbẹ̀ ń sìn, wọ́n ti wá, wọ́n ti palẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Olè ni wọ́n, olè ni wọ́n perú tán ṣe yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ á fi wọ́n lẹ̀, ẹ jẹ́ á fi ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí Bíbélì ṣe kọ́ wa, kò kọ́ wa ní jàgídíjàgan, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ wa mọ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá jẹ́ ká wá ọ̀nà bí ọmọ yìí ó ṣe máa rí oúnjẹ tọ́rọ́ kọ́bọ̀ jẹ ní àkókò yìí. Ẹni Ọlọ́run bá bùn ún, ká wá owó mi kó lọ, kó ṣáà gbọ́dọ̀ rajà ní lónìí, kó tún dọ̀là kí wá pack ẹ̀. Èyí tó ti pack náà ní wọ́n pack mọ́. Ẹ jẹ́ ká fi wọ́n kalẹ̀. Ẹ má jẹ́ ká pẹ̀lú ọ̀bọ̀já ewùrà. Ẹ jẹ́ ká fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́. Kóòtù Ọlọ́run ó sì ju ohun gbogbo lọ. Ẹ kú sẹ́mà.
God bless you ma. Ẹ ṣé gan yèyé. Yes ma, you are welcome. Ah, sister mi bó tó beautiful. Hello sister mi tó beautiful. Sister mi, ó ti wọlé o, sọ̀rọ̀ o, bó o ní?
Àdúpẹ́ lọ́wọ́ náà. Ẹ wo, Ọlọ́run tó ṣàánú wa lórí ọ̀rọ̀ Nàìjíríà yìí.
Àmín o.
Mo
Ṣe tí ń gbóhùn mi báyìí?
Mo ti ń gbọ́ báyìí.
Ok. Nǹkan tó mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé nǹkan tó mi fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn ni pé ṣẹlẹ̀ lè tán ṣe yìí, ẹ jẹ́ ká fi ṣàṣemọ́, ká wá protect Ìbùkún. Báwo la ṣe fẹ́ protect Ìbùkún? Kí Ìbùkún lọ sí nearest police station, ẹ jẹ́ kó lọ report. Wọ́n ti wá kó ẹrù shop, ó dẹ̀ ti fóun lẹ̀pẹ́ anytime lòún lè kó ẹrù lé, kò lè kó bẹ́ẹ̀ o. It was not done that way. Náà ṣe ní nǹkan tó ṣe fún yẹn, wọ́n ti ṣe irú ẹ̀ fún mi rí. Àwọn ọlọ́pàá Nàìjíríà, kí mi ọmọ náà làwà wo ṣe pé kí n má ṣe pé.
Ọmọ Ọlọ́run ò kì í ṣe pé.
Oníkẹ́sì bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ọmọ Ọlọ́run ò kì í ṣe pé. Oníkẹ́sì kan tó ṣẹlẹ̀ sí mi. So nígbà tí case yẹn ṣẹlẹ̀ sí mi, wọ́n arrest mi nítorí pé woman yẹn lówó lọ́wọ́. Bí eré bí àwàdà, wọ́n kàn náà fẹ́ lọ mọ́lé. Ìgbà tó máa délé mi, wọ́n mú gbogbo ẹrù lé mi, wọ́n kó.
Ah ah.
Mọ́dẹ̀ ṣe kó ẹrù, petition ni o. Petition ló fi pè mí lọ station tí mo fi fún ara mi fẹsẹ̀ ara mi lọ station o, tó detain mi o. Nígbà tí wọ́n kó ẹrù, bí eré bí àwàdà, ọ̀rọ̀ tó àwọn yìí ó délé ẹjọ́. The ordinary president gan ló kàn fly ọ̀rọ̀ yẹn l'Àbújá lọ́dún náà lọ́hùn. So bó ṣe fly ọ̀rọ̀ yẹn, wọ́n ṣáà tì mí lọ court. Nígbà tọ́rọ̀ máa dé court, bí eré bí àwàdà, ẹjọ́ yìí lo ọdún 3 gbáko tí àrídìí ẹjọ́.
Jésù.
Àwọn tó pè mí lẹ́jọ́, wọn ò rí nǹkan kan mú wá láti lè fi sọ pé wọ́n bá mi ṣẹjọ́. Kò sí anything. Mo lè ń ti Èkó lọ Àbújá every month. Ìgbà tó máa sún wáyé tí ò rí nǹkan kan mú wá ló dé, ló lóun ò ṣẹjọ́ mọ́. Ó da ẹrù mi ń kọ́. Kóòtù ní kò sí nǹkan tó ká wọn pẹ̀lú ẹrù, páwọn ò gbọ́ nǹkan kan pa ẹrù. Ṣé ń gbọ́rọ̀? Bribe mo fi padà gba ẹrù mi o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nǹkan tó wá ṣe fún Ìbùkún yẹn, irọ́ la bá bẹ̀. Bẹ́ẹ̀ni, mo ń pa ẹ̀, ó ṣẹlẹ̀ sí mi, kí n pé mò ń ṣe example èèyàn. Àwọn ẹrù yẹn wà nínú ilé mi di bí mo ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ gba ẹrù tí mo sọ ẹ̀, kò tí ì ju bí 2 months ago lọ. 2 months ago, bribe mo padà fi gbẹrù mi. Kóòtù ní àwọn ò mọ nǹkan kan pa ẹrù because ẹrù ò déwájú àwọn. Ẹjọ́ gan ò bẹ̀rẹ̀ kó dídí ọdún 3, odidi ọdún 3, dẹ̀ lọ court every month.
Ó ga o.
So in this case, wọ́n ti ṣe tí wọ́n ń sìn. Ẹ jẹ́ káwa náà wá act fast. What is the acting fast ni pé kí Ìbùkún lọ nearest police station kó lọ report.
Okay, accepted.
Tó bá wá report tán, kó ní nọ́mbà DPO lọ́wọ́. Anytime tó bá tún padà wá bẹ́ẹ̀, ó yá kí ọwọ́ wá kan ọwọ́ láàrin yẹn, kóun náà sáré pé DPO wọ́n tún ti dé o, káwọn yẹn dé, kó wá arrest àwọn tó wá ṣiṣẹ́.
Ó dáa.
Kó jọ kó wọn papọ̀, kó ṣẹ̀wá jọ lọ, kó wá débẹ̀, kó wá ní owó òṣẹjọ́ police station o, ẹ máa gbé wa lọ court lẹ́sẹ̀kẹsẹ̀.
Kò tiẹ̀ ní ìdí, kò ní ìdí kó tiẹ̀ bá wọn lọ sí, kò ní ìdí kóòtù. Tó bá tiẹ̀ máa kẹ́rù, èmi ò ní kó má kẹ́rù wọ̀, kó má kó títí ẹ̀ mọ́ lèmi wà tà.
Wọn ní àwa ní sọ bẹ́ẹ̀ mọ́. Ṣé òun claim sí ẹ mọ nǹkan tó ń kọ́ wọn ni? Kí ni nǹkan tó ń kọ́ ni wọ́n? Even mo rí program kan sí tí mo send sórí platform kan tó sọ pé Justice for Àgbàlá Gabriel. Mo wà lórí WhatsApp platform yẹn. Mo rí kan náà sí tí Alhaji yẹn ó ń pè lọ́ọ̀yà Muideen, ó ti kúrò nílé yẹn, tí kí nìkan tó máa ń ṣẹlẹ̀ lórí ilé yẹn.
Mo mọ nǹkan tó ṣe, kò sí wà. Ẹ jẹ́ ká tún gbẹlòmíì láàyè, èrò pọ̀ gan.